Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 4 oṣù keje ọdún 2025 tó lóyìnbó pè ní the 4th of February 2025, ó ní obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ màmá gbogbo Nàìjíríà, ìyún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu là ń sọ nípa ẹ̀, ló máa ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Niger ní ọ̀dọ̀ àwọn olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ìyún ajagunfẹ̀yìntì Muhammad, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida àti ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, tó sì jẹ́ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ni ìyàwó Tinubu ló bá àwọn èèyàn ọ̀hún sọ. Gbàrà tí ìyàwó Tinubu tó balẹ̀ sí pápákọ̀ òfurufú tán fi sọ orúkọ ọkọ ẹ̀ Tinubu ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger, gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Gómìnà Umar Mohammed Bago, àti ìyàwó ẹ̀ Alhaja Fatima Bago, àwọn ló wá kí ìyàwó Tinubu káàbọ̀ sí ìpínlẹ̀ Niger. Ẹni tó sì tún tẹ̀lé ìyàwó Tinubu tán jọ kọ́wọ̀ọ́rìn ó ní ìyàwó gbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Shettima Kashima, ìyún Alhaji Nana Shettima. Àwọn méjèèjì ìní wọn jọ kọ́wọ̀ọ́rìn lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì balẹ̀ sí ìlú Minna. Ìní Olúrẹ̀mí Tinubu ló ti gba ilé Babangida lọ, bẹ́ẹ̀ ló bá ṣe ló ṣàbẹ̀wò sí i, tó sì kan sára sí wípé gẹ́gẹ́ bí àgbà dáadáa ní Nàìjíríà, àwọn dúpẹ́ fún bó ṣe ń ṣàtìlẹ́yìn fọ́kọ òun àti ìjọba ẹ̀, tó sì ní òun wí pé òun ò lè wá sí ìpínlẹ̀ Niger kóun má ṣàbẹ̀wò sí wọn nítorí pé wọ́n ń ṣàtìlẹ́yìn fún ọkọ òun, wọ́n sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló tún kúrò lọ́dọ̀ Babangida, ó mà gba ilé Abubakar Abdulsalam tí kò jìnnà púpọ̀ sí ilé Babangida lọ. Bẹ́ẹ̀ náà ló bá òun náà sọ̀rọ̀ tó sì kan sára sí pé lára àwọn àgbà dáadáa tó ń fẹ́ rere fún Nàìjíríà, tí wọ́n sì tó ń fẹ́ rere fún ìjọba ọkọ òun, tí wọn kò fẹ́ kí ìjọba ọkọ òun dàrú, ó ní Abubakar Abdulsalam. Ó jẹ́ kó dìímọ̀ pé díẹ̀ ìlú fi wá kí wọn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé nítorí ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 ní Rẹ̀mí Tinubu fi wá bá àwọn alágbára náà ṣèpàdé, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n sọ̀rọ̀ òṣèlú rárá, nítorí pé ọ̀tọ̀ ni tó gbé Rẹ̀mí Tinubu wá sí ìpínlẹ̀ Niger, ó sì lo àǹfààní náà láti ṣàbẹ̀wò sí àwọn olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ náà ni. Lẹ́yìn tí Olúrẹ̀mí Tinubu tó kúrò nílé Babangida àti Abdulsalam, ìní ó lọ sí ilé ìjọba ìpínlẹ̀ Niger. Bẹ́ẹ̀ ló gbé 100 mílíọ̀nù náírà, ₦100 million sílẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Niger láti pín fún àwọn tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá epo táǹkà mọ́tò tó ṣubú lágbègbè Díkò ní ìpínlẹ̀ Niger nínú oṣù kìíní ọdún tó kọjá, àti ìṣẹ̀lẹ̀ àdó olóró, ìyún bọ́ǹbù tó búgbẹ̀gì gbàmù ní agbègbè Sabon-Pegi ní ìpínlẹ̀ Niger. Ìyẹn ó gbé owó náà sílẹ̀ fún pé kán pín fáwọn ẹni náà, kán sì tó fi ra nǹkan amáyédẹrùn àtóúnjẹ fún wọn.